Is there any young girl or woman that is interested in marrying an autistic person? The general overseer of OPM Church is interested to get this young man married, and there are going to be benefit attached. If you are a lady that think you can get married to him, you'll be put on a lifetime monthly salary. And you also get a lifetime accommodation. And let me bring the camera close. So let us hear from Daddy G.O himself. Come close. So, sir, you said you want to get this young man married, and he has a condition, a health condition that doesn't even allow him talk. Sir, why do you want to get him married?
Why I decided to get him married is because of the sympathy and pity I have on him. Because right now he doesn't even know what is going on with him. You know, as he's growing and growing, there is this uncontrollable sexual urge.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. You know, I saw this thing on social media. The pastor of CPM looking for a wife for an autistic person. Nigeria is a lawless country. Nigeria is a country that anything goes. Anybody can do anything with impunity, and they feel they can just treat people anyhow. Either anybody likes it or not. I'm calling on the government. This is an abuse, emotional abuse, coercive control. You have intimidated this guy. You have humiliated him. You have taken his privacy away from him. You've brought his privacy to social media without his consent. Because ríbi tí wọ́n ti sọ pé wọ́n gba consent ẹ̀. You made a decision for him without even checking his capacity. The fact that you claim he's autistic, he has disability or so to say, does not mean he cannot make decision. We have not seen an evidence of capacity assessment. Who made the decision? How are we sure that the decision that you have made on his behalf is to his best interest, or not to come to project yourself as a good person on social media? Things that you do, you just do things with audacity because you feel your country is a lawless country. You cannot do that here. You have ended up humiliating this guy, intimidating him. You have ended up, you know, abusing this guy emotionally. And government should look into this. You cannot continue this way. You are disgracing Nigeria. You are disgracing your country. This cannot happen anywhere in the world. Tá bá máa wí tán sí ẹni pé ẹ̀ ń ṣàánú. You are making decision for someone, for a boy, or I mean a man, because you feel he's autistic. How do you come about the diagnosis? What evidence do you have to present to people that this guy is autistic? How do you arrive at that? And you brought him. What do you have his consent? Do you have the family consent before bringing him on social media? Láti máa look for a wife for him. How? What kind of interest? What is your interest in what you're making, in what you're doing? Kini, what is the best? Is your decision the best interest decision for the guy, or the decision is to project yourself or to sell yourself to people? Ẹ kàn ṣe nǹkan. You people will just do things because you know nothing would happen. Whatever you do, you just go scot-free with it. Ẹ dẹ̀ wá gbé wá asking lady, you know, you attached goodies to it because you feel our ladies are materialistic. They can settle for anything. I am not saying an autistic person or person with disability cannot find a partner or should not marry, but you cannot take the decision on their behalf without doing a capacity assessment. You cannot take the decision on their behalf without establishing that the decision taken on their behalf is to their best interest or in their best interest. Because the way tèmi ṣe ń rí sí, I feel this guy has just come to project himself. He has just come to present himself as a good person, as a pastor. A lot of people will be asking about his church now. And àwọn èèyàn, I mean, it's like he has come to take advantage of this guy, of the boy with of the autistic man. Ó ti wá láti wá take advantage of him because you know you cannot even establish the fact that he lacks capacity and you came out to ask for wife for him. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe yìí nígbà míì, àwọn nǹkan tó lè fi yín sínú wàhálà ni. Because Ìlú tẹ́ wà kò ń ṣe ìlú tó máa ń take àwọn nǹkan báyìí, tó máa ń hold èèyàn accountable for it. Ẹ kò fi pé ẹ kò lè ṣe nǹkan. It's just like èmi nísìn, kí n wá bọ́ síta, kí ni mo wá gbé èèyàn mi bọ́ síta pé ẹ jọ̀ọ́ o, mò ń wá èèyàn tó máa fẹ́ o, mò ń wá kíní kan o. Mo sọ fún yín pé mo ṣẹ̀ lọ face nǹkan kan tó jẹ́ wípé ó láti wọ́n èèyàn láti face ẹ̀ ni, kì í ṣe pé bóyá mo ṣe nǹkan kan, but èèyàn láti face ẹ̀ nítorí wípé kó ba lè mọ kí làwọn nǹkan tá a ṣe tá a ṣe dáadáa, kí làwọn nǹkan tá a ṣe tá a ṣe dáadáa in case of another time. But ẹ̀yin ò mọ nǹkan tó ń pè ní. That's why most of you will come on my platform and you be saying ó ń sọ̀rọ̀ kàtòbò, ó ń sọ̀rọ̀ kàtòbò, because ẹ feel wípé àwọn tó ń wò wọ́n lack capacity. This kind of video now, you already assume that this guy lacks capacity because he's autistic. I am not even sure that the guy is autistic torí pé kò sí diagnosis, kò sí evidence pé ó wà autistic. A lot of things that you do that will get you into trouble. I'm telling you, eléyìí is wrong and government should look into it. This is an abuse. This is emotional abuse, coercive control. You have taken autonomy from this guy. You have made decision for him without his consent. Otherwise, let's see. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ ṣe gain ní consent ẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ jẹ́ ká wo àwọn family, next of kin, àwọn tẹ́ carry along. Ẹ jẹ́ ká wo bí a second opinion doctor tó jókòó láti certify pé okay, this is the decision here is the best decision. And ó dẹ̀ jẹ́ pé interest ẹ̀ lẹ́ ń protect, that you are actually protecting his interest and not your own selfish interest. When you come online, of course you should know that some people are educated. You should know that olórí burúkú kọ́ ló pọ̀ online ní gbogbo àwọn tó wà online ló wà online. Why tẹ́ ṣe máa ṣe báyìí? Government, please look into this. Orí burúkú leléyìí. This is not help. Intimidation, abuse ni. Abuse ni. Abuse ni. Emotional abuse ni. Eléyìí ò ń ṣe help. Except of course ẹ bá sọ fún mi, if you are able to present the fact that you have done capacity assessment for this boy, you've done capacity assessment fún, and then the evidence of diagnosis and the consent, then màá applaud yín. Otherwise, what you have done here is abuse, emotional abuse, coercive control. Honestly, nǹkan tẹ́ ṣe nìyẹn. Digital exploitation, nǹkan tẹ́ ṣe nìyẹn. Honestly, ẹ dẹ̀ ń jẹ́ kí inú máa bíyàn, ẹ̀ ń disgrace Naija, ẹ̀ ń fojú Naija gbolẹ̀. Ẹ wo nǹkan tẹ́ fi ń lọ àwọn obìnrin nígbò jẹ́ pé àwọn yẹn náà, àwọn the pastor ó máa wà wí ẹ̀ pé some of you ẹ lè dó ajá nítorí owó, nítorí ẹ̀ ló ṣe ń fi ń lọ yẹn. Again, mi ò sọ wípé ẹni tó bá ní disability àbí tó bá wà autistic cannot get married, but tó bá jẹ́ wípé the pastor gan mọ̀ pé ó máa get married ni, kò ní attach gbogbo goodies tó attach yẹn mọ́. But because òun gógó ti feel pé because of the condition, probably they wouldn't find anyone to settle with them, ló ṣe attach all those goodies. Ẹ ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ ayé yín. Tó bá yẹ, ẹ máa sọ pé àwa tọ́nà ti jogún ibi tá a wà fún tó ti settle wa, ẹ wá máa sọ pé ilé làbọ̀ sí mi oko, ká máa bọ̀ ńlé wá ṣe kí ni pẹ̀lú ìwà ẹranko táwọn èèyàn ń wù yìí. Ẹgbẹ́ ẹ̀ ń tẹ claim tó o tẹ́ ẹ̀ tí ẹ lè fi dí ìta. You cannot even establish whether the guy is autistic or not. You're not sure. You're not a doctor. You're not a specialist. So ẹ gbé wá instead of you to seek probably the service of professionals, specialists, àwọn tó máa help ẹ, kẹ́ seek services wọn, ẹ wá gbé wá sórí social media, ẹ wá yàwó fún. Will the ìyàwó replace specialists or professionals that can look after this boy properly? Ẹ wo ọ̀rọ̀ yín, ayé yín gbòòsà ni. Honestly, government should really look into this. This is rubbish and it's very, very degrading. Ó wà disheartening. Ó wà, in fact, ẹ disgrace, you are disgracing the country. Honestly,